Hey, ladies and gentlemen, oríta ìpínyà ni wọ́n ń pè bí. You see and you know, everybody ó yá tó wálé ètò ìyá oríta. Everybody, oríta ìpínyà ló ń pè bí. Tó bá dé ṣọ́ra, ọmọ gbọ́ gbàgbà létí. À ń bá ẹ sọ nísìnyí, òròpó lágídí. Màmá oríta tó wálé, mo mọ̀ pàgbára yìí pọ̀. Tó bá wùwàkiwà sọ́kọ tàbí ìyàwó ẹ̀ tàbí anybody ládùúgbò tó bá wà. Tó bá ṣe mistake gbé ẹ wá sọ́dọ̀ ìyá oríta. Ó máa tún fẹ́ yàgànyìn lẹ́ẹ̀mẹ́ta. Ọmọ òjẹ̀yà ó sọ pé òun wise, ẹjọ́ ẹ bá mi bí níbo ló ti rí tíṣà. Màmá ṣe ká so wọ́n pà ní àbí ká tú wọn ká? Oríta ìpínyà ló ń pe bíṣọ́dẹ̀ ti yé wọn ṣá. Tó bá dọ̀dọ̀ ìyá oríta tó fẹ́ ṣèṣekúṣe, wọ́n máa fún ẹ lómi mu tàbí kọ́ fún ẹ lépo lá. Ayé lálá ìyá oríta.
Arákùnrin.
Ẹ ṣe, ìyá wa.
Ṣé dáadáa ni?
Àlàáfíà la wà.
Kí ni ohun tó ṣẹlẹ̀ tí o fi mú ẹjọ́ ìyàwó ẹ wá sí oríta ìpínyà kí ká tún yín ká pò ṣe mọ́?
Ẹ ǹlẹ́, ìyá wa, ojú òkùnkùn ní tìyìn. Ẹ dákun, ẹjọ́ ìyàwó mi mo mú wá.
Kí ló tún ṣẹlẹ̀ o?
Àbíbò láti àwa gbọ́. Ah, ọkọ̀ kan ṣoṣo tá à ń pín lò, tá a fi ń sọmọ ọkùnrin ládùúgbò, táyé fi ń pọ́n alé. Lẹ́sù lọ àjò péréte kí n sì tó dé, ìyàwó mi ti fọkọ̀ sí tọrẹ àánú fún jọ. Ẹ dákun pé ìyá ọmọ dáa fún yín o, bó láti wá ṣerú eléhùn. Ẹ dákun, sófin á máa mọ́kadà ní àbàmì ká máa lé márúwá gùn.
Ìyàwó ń gbọ́, ṣèbí ká tiẹ̀ ní ó pé méjì, ó pé mẹ́ta, gẹ́gẹ́ bọ́kọ ẹ ṣe sọ, àbá ní nǹkan tó ṣe ṣe bẹ́ẹ̀ ni.
Àbíbò rẹ̀.
Nígbà tẹ ní mọ́tò kan tó o sì fi tọrọ, ṣé o ti fẹ́ rà míì fún un ni àbó ti ní míì tó ti rà pamọ́?
Àbí ìyá wa?
Lóòótọ́ ni, but baby, I thought we already talked about this.
Talk about kíni? Talk about kíni?
Ibo láwọn eléyìí?
Eh? Talk about kíni? Don't talk about it.
Sorry.
Please go and find solution.
I already apologized to you.
Eh? Apologize sí ẹ wò bó ṣe ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn náà ló fi máa.
Ohun tútù.
Can you allow me talk, please?
Go ahead.
Actually, family pastor wa ni, that you understand, and there's somewhere in the Bible, Tony, it is always good to sow a seed, and that was exactly what I did, because everything I did, I did it for my husband because I love him so much.
Ọkọ tèmi ló wá dìd. Ẹ òun ló sídìí. Wà only car.
Ẹ mọ̀ ṣe pé.
Wàá gun ọ̀kadà pẹ́ tó o bá lọ gba mọ́tò yẹn.
Babe, what's gone is gone.
Wọ́n sọ fún mi pé Arsenal fans ní mí ni.
Baby, I'm a order Uber.
Ẹ order Uber. Ọmọbìnrin yóò mọ tí ń ṣẹlẹ̀ ká máa order Uber. Uber kọ́ bóòtù ni.
Arábìnrin.
It's my motor, my car.
Kí la fẹ́ ṣe báyìí? Ọkọ ẹ ní kó lọ gba mọ́tò padà, ìwọ sì ni o ti sóò síìdì.
Bẹ́ẹ̀ni ma.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan ẹyọ kan tẹ ẹ ní ó fi tọrẹ.
Ẹ ṣeun, ìyá wa.
Láì ṣe pé ẹ ti fẹ́ rà míì.
Àbí?
Ọlọ́run máa ṣe
Ẹ Ọlọ́run máa ṣe é.
Ṣé tàwọn ọ̀tẹ́ tó lá?
Ah, Kí la fẹ́ ṣe báyìí?
Wọ́n lóyún ni wọ́n fi.
That's a very good question. Sherry, if you invest in God, you will reap 10, 10 times folds. Má worry, baby. So the next one that is coming right now is G-Wagon. See, eh?
Ó máa
I assure you.
Baby, I accept that. Sórí yìí sì tó padà sọ̀rọ̀ mọ́tò mi. That motor gangan, that car is very important. Please, tó bá fẹ́ problem.
Stop now.
Ìyá wa, ẹ má bínú, a sì tún padà. Ṣé Jésù pé fóònù nọ́mbà rẹ̀ kó tó fọkọ̀ mi tọ́lọ́?
Ẹ máa lọ, ìyá wa ni ẹ máa lọ. Ọ̀dà alágídí.
Tí ìbá lọ kó wá gbé mi.
Wàhálà yìí ti wá pọ̀ báyìí.
Ẹnu rẹ̀ rí bá alẹ́ sí yẹn ẹsẹ̀. Sí baby.
Ẹ ṣáà máa rán jù.
Tí o bá ti gbé mọ́tò mi padà wá, ó máa wọlé àgbà láti gbéyàwó ìta ni. Lọ́bẹ̀ mi lẹ́bẹ̀ yà, lọ gbé ọkọ̀ mi wá.
Ilé Ó lágbára.
Èyí tó ń ga o. Èé. Nígbà tí obìnrin bá mú gbé family car tó lọ gbé fún pásítọ̀, kí ló fẹ́ kí ọkọ ẹ̀ kó máa lò? Kó wá sọ pé ṣe lòun sow seed. Ẹjọ́, irú obìnrin bẹ́ẹ̀, ṣé kò ti sọ pásítọ̀ di Ọlọ́run? Torí pé ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀nà tó ń fún pásítọ̀ ojú ti ọkọ ẹ̀ lọ. Eléyìí tí wàá fẹ́ da ìgbéyàwó òun àti ọkọ ẹ̀ lọ. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ́nà, ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ìwọ̀nba lèèyàn ń dá sí. Ọlọ́run ló sọ pé òun sow seed fún. A sì nígbàgbọ́ wípé ọkọ àtìyàwó yìí náà wọ́n jọ ní nǹkan tó ń jọ papọ̀, àmọ́ a lè tú yín ká nítorí pé ọ̀rọ̀ lọ́kọ láya, pàápàá jùlọ eléyìí tẹ̀ tó bá ọ̀rọ̀ asóòsíìdì mu, ó gbọgbọ́n tí a sì lè sọ pé kí obìnrin yìí kó tún lọ gba mọ́tò lọ́wọ́ pásítọ̀ tó ló sọ pé òun sòsíìdì fún Ọlọ́run. Kò tó yẹn bá sì fún Ọlọ́run, ṣé èèyàn máa ń gbà padà ni? Àmọ́ ọgbọ́n tó gbà náà ni pé kí ọkọ àtìyàwó kí ẹjọ́ rò bó ṣe yẹ kó rí, nítorí kí ilé kó má dàrú. Ẹ̀kọ́ ló sì jẹ́ fún gbogbo wa tí a máa ń mú àwọn èèyàn tá a máa ń rí bíi tá a máa ń sọ pé èèyàn Ọlọ́run, bóyá pásítọ̀ ni o, bóyá nǹkan kan báyìí ni, Tá a máa ń gbé wọn wọ́n lè ju ọkọ wa lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣé ká tú wọn ká tàbí ká so wọn pọ̀, kíyà má jẹ wá, kó má já wọn mọ́ wa, ká fún wọn nímọ̀ràn, ká gbà wọ́n níyànjú, torí ọjọ́ ọ̀la, kílùú ba lè dára. Oríta ìpínyà, oríta, oríta ìpínyà. Wálé tó màmá oríta, oríta ìpínyà. Ọ̀wọ́ yẹ.